Láti àdìgbò textile hub ni wọ́n ti ṣe nílẹ̀ Ifẹ̀ yìí.
Ọ̀gá, ọ̀gá mi kọ́kọ́ ló ń kámẹ́rà.
Gbogbo ẹ̀yin tẹ́ wà wájú bí ẹ bá wa kúrò.
Move, move, move.
Ibi tó máa gbà wọlé rèé.
As we dey go.
Ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́. And even the cameraman, please, very strategic with your positioning.
You need the
Gbogbo bí ni wọ́n máa ti display.
Okay.
Sorry, please. We are moving.
This place is too fine, but this is our stage.
Sorry there.
From this red carpet to the down to this side.
Sorry, sorry.
Ọya tó ti gbé kú.
Please, ẹ bá wa clear gbogbo iwájú yìí.
Èṣù rèé ògiri òbò.
Ẹ lọ sẹ́yìn, ẹ̀yin là ń dúró dè.
Just keep on moving.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ ètò. Ẹ jọ̀ọ́ àwọn àyàn, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́ ẹ bá wa tọwọ́tọwọ́ mo bí í sọ̀rọ̀. Ẹ bá wa tún sẹ́yìn díẹ̀. Gbogbo ibi tá máa gbà wọlé lẹ dúró sí yẹn. So that we can commence with the program. Àárí olókùn.
Ọ̀ṣọ́ọ̀ṣì.
I want to use this medium to welcome all the dignitaries present here to Ile-Ife. This is first of its kind, the Olojo Festival.
Mẹ́ja.
One source, one Yoruba, one Akégbàjúwe.
Ọ̀rẹ́ mi. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ Olúlà Òjò.
Ẹ jọ̀ọ́ ẹ ṣe dúró.
Ọ̀ṣun rèé.
Bá wa sún mẹ́yìn. Please, can we